Bàbá mi ń fìdí pọ̀tẹ̀, àwọn afá àwọn lọ́bẹ̀ ìbínú gbogbo wọn wá ṣe kí ni wọ́n á ganu sí, wọ́n á ganu sí, wọ́n á ganu sí, wọ́n á ganu sí. Wọ́n á ganu sí, wọ́n á ganu sí, wọ́n á ganu sí, wọ́n á ganu sí.
Ọ̀gá o, èèyàn méjì ní í jẹun, ẹnìkan ló ń gbọ́n bẹ̀, ẹnìkejì ní ìyẹn mọ̀ pé wọ́n náà ń rì táwa ni ń bá wí. Ẹ dákun, ta ni lóò ẹ̀kàn jájọ wò ó, tánà méjèèjì ń bá wí. Ẹyọ kan tẹ́mi mọ̀ ni pé èèyàn méjì ò ní pàdánù rọ. Tẹ́ni tí ń parọ́ fún ọ̀bá mọ́, ẹni tí ń parọ́ lọ́kàn rẹ̀ ọ̀sán mọ̀ pé òun ń parọ́. Ṣùgbọ́n ìrònú yàbí ọ̀nà wàlẹ́ ọ̀tọ̀ lọ́nà ibi tó kàn tèmi gbọ́ lọ bí ọ̀kẹ́sì yìí kò lọ bí gbogbo àwọn èèyàn rò lọ. Lóòótọ́ gbogbo wa lè mọ̀ wò pé àṣìsọ ọ̀rọ̀ ńlọrọ̀ tálájì Wasiu Ayinde sọ. Aláàjì Wasiu Ayinde, ó sì jẹ́ pé ọ̀rọ̀ gbogbo ìṣe lórí alábàáhùn à ń jẹ̀kan lẹ́nu àti ìjẹtán ẹ tó ń gbọ́nwọ́ mi ìsàwò ìkan tẹ ẹ lẹ pé bàbá Tinubu, ẹ̀yin náà ti mọ̀ pé oyún ẹrú ní dẹjọ́ tí wọ̀fà ní máa dọ́ràn. A mọ̀ pé orí ariwo lẹgbẹ́ wá sáyé, ṣùgbọ́n béèyàn bá ti gánú ayé, èèyàn gbọ́dọ̀ máa sọ̀rọ̀ sọ. Kí n tó wá sọ èrò tèmi lórí gbogbo ọ̀rọ̀ yìí, ẹ̀já kọ́kọ́ gbọ́ tálájì Wasiu Ayinde sọ. Ẹ wá já gbọ́ etí ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá sọ. Ìgbà táwọn àáfàá wá ń sọ̀rọ̀, èmi wá gbà tá làwọn àáfàá yìí wà ń bá wí, táwọn ń bá wí. Àáfàá méjì lèmi sì rí bí ìsìnkú. Mo rá àáfàá kan, wọ́n kàn lọ́ọ́ kí wọn, àáfàá kí gba góòlù, ìyẹn bọ̀dá mi. Bàbá mi Sheikh Farouk Oníkújìpá, múrúpọ̀ ni wọ́n ṣe wá sí mbẹ̀. Ta ni Wasiu Ayinde ń bá wí? Ta làwọn agbọ̀rọ̀dùn gangan, ta ni wọ́n ń bá wí? Ẹ̀já àkọ́kọ́ jọ gbọ́ ná. Débi pé àáfàá kan wà, àwọn tiẹ̀ ṣe wáàsí, wọ́n tún fẹ́ẹ́ sí kíni, wọ́n tún fẹ́ẹ́ wáàsí, wọ́n tún fẹ́ẹ́ fò gádà, wọ́n fẹ́ẹ́ kọlà wá tá à ń kírun gan. Àláì níbi wáàsí tí wọ́n lè dé, wọ́n bínú gan. Ah, aláàjì ẹ ti sàwọn èèyàn gan o. Ẹ̀já gbọ́ débi wáàsí bàbá bẹ̀ẹ́dì ti wọlé padà.
Àtẹnujẹ́ mà fẹ́ pa wá. Ẹ má jẹ́ kí àtẹnujẹ́ ó kó má wa. Àmọ́ lápẹ́lẹ́ mà. Ibi òkú olókùú lẹ mà lọ lẹ mà kàbùkù yẹn. Ibi òkú olókùú. Ẹ̀yin àfa àràǹdẹ̀ràǹdẹ̀, ẹ̀yin àfa wèrè yìí. Ibi tí wọ́n bá pe ní sí là á lọ. Ibi tá a bá pe àfa àsìkí ló lọ rèé ṣe ń bẹ̀. Àbí ìyá Wàsíù Àyìndé kú ẹ̀dẹ̀ lọ́bẹ̀. Ẹ wá ń fi yín pa á. Ìyá Wàsíù Àyìndé, Wàsíù Àyìndé tẹ́ ti mọ̀ tipẹ́ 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 tipẹ́, ẹ ti mọ̀ wá rẹ̀, ẹ ti mọ̀ ṣesí rẹ̀, ẹ ti mọ̀ ọ̀rọ̀ ẹnu rẹ̀, ẹ ti mọ̀ wá rẹ̀. Ó wá ń fi yín pa á. Sọ́pẹ̀ yín bẹ̀. Ẹ̀yin àfa alátẹnujẹ òsì wọ̀nyí, ẹ̀yin kanra dẹran. Ibi tá bá pe àfa sí làáfà làáfà gbọ́dọ̀ lọ. Ìwọ ni kò kú ó kú kẹ́ ẹ máa kágbádá débẹ̀. Gbẹ̀yìn lẹ́wẹ̀kú, ìyẹn wá jẹ́wọ́, ìyẹn jẹ́wọ́. Tètò súnà ànábì ní káwé ẹ̀kú, ṣé gbogbo súnà ànábì la wá lè tẹ̀lé? Ibi tí a bá pe àfáà sí làáfáà gbọ́dọ̀ lọ. Àbí àpè yín lé ọlọ́mọ, ẹ̀yin àfáà kéèké, ẹ̀yin àfáà olórí burúkú rádaràda tẹ́ máa kó agbádá sọ́rùn káàkiri. Ẹ lọ bí òkú, ẹ lọ bí òkú ìyá Wàsíù Àyìndé, sọ́pẹ̀ yín bẹ̀. Wàsíù Àyìndé wá ní àwọn àfáà àwọn ó gẹnu wá. Ṣé rí pa kàbùkù ó pè yín bẹ̀, sópè ọ̀ ń bẹ̀, ọmọ àlè sópè Wàsíù Àyìndé pè ọ́, sópè ọ̀ ń bẹ̀. Àdẹ̀pọ́nra wálé kí Wàsíù Àyìndé yẹn kó máa wá yẹ̀yẹ́ àwọn àfáà. Ẹ̀rí pé ó jẹ́ kóhun náà, ó jẹ́ kí Wàsíù Àyìndé gan fúnra rẹ̀, kóhun gan máa rò pé ń gbé àwọn bí òun. Àfáà ló má pàdé òun. Wàsíù Àyìndé ò mọ̀ pé àfáà ló pàdé rẹ̀. Bí ọ wọ́n bí ọ, àfáà kan ló ka útúbà fún ọ ló fi lálùbáríkà. Àbí àfáà ló má pàdé rẹ̀. Bó o bá tún lọ náà, ọlọ́njẹ́ mi rè ogun, ẹ má sì èmi gbọ́, torí ẹ̀yin wèrè olórí burúkú èèyàn tẹ́ ẹ má sì yàn gbọ́hùn mi ní yóò kú o. N kò bá tún wá padà yá, tó bá padà yá tí wọn náà bá re bí àgbáre, torí kò sí bá ṣe ní kúrò láyé. Àfáà ni ó tún sì hàn dé tí kòtò. Ṣé báwọn àfáà, àwọn àfáà náà ni wọ́n Wàsíù Àyìndé wá ń bú yẹn? Àbáwọn kan, àwọn kan ló ń bú. Ṣé Barrister bá àfáà rí? Ṣé Pasuma bú àfáà rí? Ṣé Saheed bú àfáà rí?
Tí Ṣẹ̀fíù Àlàó ọmọ ìlú wa ń bẹ̀ ń, ọmọ Abẹ́òkúta, só bú àfáà rí? Olórin wo lórí tó bú àfáà rí tí wọ́n ń bú àfáà tó ń yẹ̀yẹ́ àfáà? Wàsíù Àyìndé, ó dẹ̀ mọ̀ mí o. So mọ̀ pé ń gbé amọ̀ṣẹ́ record kan ní gò ní 2000, so mọ̀ pé ọ̀rọ̀ yẹn wá bá mi lé. Wàsíù, ọ̀rọ̀ yẹn wá bá mi lé. Ń gbé àwọn rí mi lọ̀rọ̀ wọn dàrú náà wò pé àfáà lẹ́ni yìí tòótọ́. Ìyá rẹ̀ wá kú, wá yẹ ń bò yẹ pé àwọn àfáà ní alábùkù ni wá sópè yìí ń dẹ̀. Ààyè tọ́lọ́ ń dẹ̀ tó àwọn àfáà sí àyè ọ̀wọ̀ ni, àyè ọ̀wọ̀ ni. Wàsíù Àyìndé wá ń yẹ̀yẹ́ àwọn àfáà sí àwọn Kírísítẹ́nì tí wọ́n yẹ̀yẹ́ pásítọ̀ ṣọ́ọ̀ṣì wọn. Àwọn Kírísítẹ́nì wọ́n yẹ̀yẹ́ pásítọ̀ ṣọ́ọ̀ṣì wọn. Kò sí bí pásítọ̀ náà ṣe lè jẹ́ ìbáàjẹ́ ọmọ kókó, bí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tó lọ́ọ́lọ́, bí wọ́n bá fẹ́ gbàdúrà, wọn á kúnlẹ̀ ni, wọ́n á kúnlẹ̀, pásítọ̀ á dẹ̀ gbọ́wọ́lé wọn lórí. Ta ni wọ́n bí dánú àwọn àfáà kó gbọ́wọ́lé nìkan lórí inú àwọn olórí burúkú tá à ń kírun fún? Àbí taná bí dánú wọn? Gbogbo àwọn wèrè tá à ń kírun fún mọ́sálásí.
Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti rẹ́sìn wa? Àwa làáfà ń bá wí, àwa tá à ń kírun lẹ́yìn wọn. Ẹ̀wẹ̀ náà, tí ọ̀rọ̀ bá ti gòyàn jù tàbí tínú bá ti bíyàn jù, ẹ rí i pé mi dẹ̀ máa ń sọ pé tí wọ́n bá fẹ́ lo làákàyè, kó má bínú, kí wọ́n má bàa ṣe mistake. Ọ̀rọ̀ dẹ̀ burú. Èmi ò ní mú ẹnì kankan lóhùn, mi ì dẹ̀ ní sọ pé ẹnì kankan ṣe mistake. Ẹ jẹ́ á gbà pé bọ́lọ́run ṣe rán wọn, iná wọn ṣe ń jíṣẹ́ wọn. Ṣùgbọ́n ṣé wàá rọ́rọ̀ tó wà lẹ̀, expectation àwọn èèyàn, ta lọ́lọ́run tiẹ̀ sọ̀rọ̀ gan, ta lọ́lọ́run sọ̀rọ̀ gan, but mi ní dáhùn, mi lè, kò sí nǹkan kan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run. Àníyàn ta lọ́lọ́run ó yàtọ̀ sí àníyàn gbogbo ẹni tó ń sọ̀rọ̀. Àníyàn ta lọ́lọ́run kò dá lórí pé báwọn èèyàn ṣe ń bu, báwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọ́n ṣe bu ẹnu àtẹ́ lu ẹ̀sìn ìṣẹ̀ṣe ìní ta lọ́lọ́run fi ń sọ̀rọ̀, tí ta lọ́lọ́run sì ń wá ìṣubú ẹ̀sìn Islam ní jojoojúmọ́. So ìdájọ́ àwọn àfáà àti ta lọ́lọ́run, gbogbo ẹ̀ wà lọ́wọ́ Ọlọ́run. Mi ní much lórí ẹ̀, mi ní sọ nǹkan kan torí ẹran tó mérè jẹ ló jẹ́ kí gbẹ́gi sàn. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tí Alhaji Wasiu Ayinde sọ, kí n tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ lórí gbogbo level táwọn àáfàá gbà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, tí wọ́n ń rí àwọn àáfàá bíi àrèbípa. Àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, ṣe rí, èèyàn gbọ́dọ̀ ní ẹ̀kọ́ ọ̀rọ̀ sísọ. Nínú Yorùbá, wọ́n á tún máa sọ fún Yorùbá pé sọ gbọ́ Yorùbá ṣá, torí pé tó o bá gbọ́ Yorùbá, tó o bá tún mọ Yorùbá sọ, torí Yorùbá wà nù Yorùbá. Kì í ṣe pé ká sọ̀rọ̀ ká pòwe ni, torí òwe tá à ń pa gan, ó níbi tá a ti lè pa nínú ọ̀rọ̀ tí ò fi ní fàbùkù kan yẹn. I don't know, ẹni tọ́lọ́run bá ti pè lórúkọ tó ti ga nínú ayé, tó bá fẹ́ máa sọ̀rọ̀, ṣé dandan ni kó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ rẹ̀ kán máa record ẹ̀? Ẹni tọ́lọ́run bá ti pè lógo, ṣé tó bá ti fẹ́ sọ̀rọ̀, ṣé dandan ni tó bá fẹ́ sọ̀rọ̀ kó sọ̀rọ̀ àlùfàṣá? Tàwọn àfáà lárí tá à ń wí, tètú sí ààrẹ orílẹ̀-èdè wa ńkọ́? Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn, mi ní interest lórí ẹ̀ ní ò jẹ́ kí n sọ, torí mo wò pé ẹ̀dá kan tó lọ́n dá Alhaji Wasiu Ayinde, wọn kì í ṣe level táwọn èèyàn fi sọ̀rọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ yẹn, ọlọ́rọ̀ gan ò lè gbọ́ níbi yóò change. Ṣùgbọ́n ìròrí tèmi ni pé ẹnìkan náà sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀, inú mi dẹ̀ dùn sí gan pé ọ̀rọ̀ tí Alhaji Wasiu Ayinde sọ kì í ṣe pé ó bad, ṣùgbọ́n wọn need láti record. Tí wọ́n bá wá record, wọn need láti post ẹ̀. Ntẹ́ ẹ fẹ́ ká mọ̀ ni wípé ààrẹ pè yín, ó kí yín, ká mọ weight yín. Ilé ọ̀jẹ̀ tó lọ́n táwé ọ̀jẹ̀ tànà bí kò sí tó burú nù ká fẹ́ràn jẹun. Kálukú mọ ohun tó wọ̀n. Bí mo ṣe wà nísìnyí, ní ra bàtà kí n má mọ size mi. Mo mọ ohun tí mo tó, mo mọ ohun tí mo wọ̀n. Ọlọ́run ti gbé yín ga débi pé tó bá ṣe pé èmi ni nǹkan ṣẹlẹ̀ sí, tírú yín bá pè mí, èmi náà tún lè fi proud níbi tọ́jọ́ orí mi dé yìí, níbi tí ayé mọ̀ mí mọ̀ yìí àti ibi táyé mọ̀ mí dé yìí, mo lè máa fi proud pé Alhaji Wasiu Ayinde pè mí.
Tí kìí ṣe mi mo pè wọ́n, tó yẹ pé àwọn gangan náà pè mí, èmi náà lè fi proud. Kò sí nǹkan kan tó burú ńbẹ̀ nínú kẹ́ ẹ fi ààrẹ kẹ́ ẹ fi proud. But mo dá tí bẹ́ẹ̀ ṣe ń bá ààrẹ sọ̀rọ̀ ńlọ́pọ̀lọpọ̀ ń against pé ẹ̀ ń lo hall fún. Kódà ibi tẹ́ ẹ ti pè ní bàbá yín, wọ́n listen síbẹ̀ yẹn mọ́, torí pé ẹni tó bá ga làbùkù máa ń wá kiri, aláṣọ funfun ilẹ̀kùn pupa máa ń wá kiri. Àwa ń jẹ̀yìn lẹ́nu kò wá tí ì tán ńlọrọ̀ táwọn àáfàá wa ṣẹlẹ̀ tẹ́ wá sọ gbólóhùn tẹ́ sọ. Tó bá yẹ pé slang náà ni, ó kù díẹ̀ káàtó. Tó bá ṣe pé bóyá ẹ sọ nísọ ìgbéraga, tọ́rọ̀pọ̀lọpọ̀ ní ìsọ ìgbéraga lẹ sọ. Ẹ wá wo bí wọ́n ṣe ń fi ọ̀rọ̀ kan gbólóhùn kan tẹ́ sọ, ẹ wo bí wọ́n ṣe fi yẹ̀yẹ́ gbogbo àáfàá ilẹ̀ Yorùbá. Ẹ̀yin gangan fúnra ara yín, ọ̀rọ̀ yẹn dàbí oníbàtà tó jó tí ó tàpá, ó tàbùkù ara ẹ̀. Àwọn àáfàá kan ń darí èébú sí yín, àwọn kan ń darí èrè sí àwọn àáfàá tí wọ́n wà níbi prógráàmù yín, which means tó dẹ̀ pé ẹyọ kan tí mo kàn fi dúpẹ́ ni pé àáfàá Oníkíjìpá àwọn náà ṣe wá sí. Tó bá yẹ pé àáfàá Arìbìpá kan ni, òun ní ẹ̀yìn tí ọ̀jẹ̀ lọ́ba lọ. Ṣùgbọ́n ìgbà àáfàá Oníkíjìpá gangan fúnra rẹ̀, tẹ́yìn gan bá fi 1,000 lẹ̀, àáfàá Oníkíjìpá gan ó fi 2,000 lẹ̀. Àáfàá tó ló ń gbàdúrà ni. But ẹ má jẹ́ àwùwà Àbàdàn, ẹ má jẹ́ á sọ pé ẹ jẹ́ àpanupọ̀ ká bọ́ àwòlè wí, ẹ má jẹ́ á sọ pé ibi tó lóun fòun sí ò dáa. Àkọ́kọ́ ná, ìsọ̀rọ̀ láwùjọ, ìsọ̀rọ̀ tí wọ́n bá gbé máìkì síwájú èèyàn, ìsọ̀rọ̀ tí wọ́n bá gbé kámẹ́rà síwájú èèyàn, ẹni èdè tó bá fẹ́ pè, o gbọ́dọ̀ ronú lẹ́ẹ̀mejì. Kódà tó bá jẹ́ pé gbólóhùn kan tẹ́ ẹ kàn sọ ni pé àwọn àáfàá lọ dúró, wọ́n wá dúró sílé mi, ó tún ní, ó sì tún ní, ó wà valid ju àwọn àáfàá ganu, wọ́n máa ganu kalẹ̀ pé wọ́n lọ bí gbá, wọ́n lọ bí àwo. Ọlọ́run ló pè yín bẹ́ẹ̀. Táwọn àáfàá bá tiẹ̀ wá ganu kalẹ̀, kì í ṣàáfàá nìkan ló ganu kalẹ̀. Àìmọye àwọn èèyàn náà tí kì í ṣàáfàá tí wọ́n ti wá dúró ń bẹ̀ yẹn láti ìgbà tí wọ́n bá ti kú. Ẹ̀yin náà ni wọ́n rí bí ọmọ lóòkù, ẹ̀yin náà láyé mọ̀. Ẹni táyé bá mọ̀ náà láyé máa pìtì, ẹni táyé bá mọ̀ náà láyé máa jókòó tì. Kì í ṣe pé àwọn yòókù ò lógo, kì í ṣe pé àwọn yòókù ò kì í ṣe èèyàn, ṣùgbọ́n ẹni tá a fẹ́ la fẹ́ rí, kò sígbà tá a jí tá a rí yàn. Ó di dandan, ẹ̀yin lẹ pèrò, èrò dẹ̀ máa jókòó tì yín torí iṣẹ́ tẹ̀ ń ṣe. Ṣùgbọ́n torí pé ẹ dá yẹn rí pé àwọn àáfàá wọn máa wá gànù kalẹ̀, ó ní ìtumọ̀ tó pọ̀ sáwọn èèyàn, ó ní ìtumọ̀ tó pọ̀ nínú ọ̀rọ̀ Yorùbá. Ṣùgbọ́n tó bá yẹ pé kìkìdá tèmi ni, kí ló fà á tó ń ẹrú fi ń dẹjọ́ títí wọ̀fà ń dọ̀ràn? Kò sí nǹkan ẹyọ kan tó fà á ju wípé ó yẹ kíjọba ó ṣe kí wọ́n ṣòfin kan. Ṣé rí gbogbo ẹni tọ́lọ́pàá bá ti dá dúró, tí wọ́n bá ní iṣẹ́ kí ló ń ṣe tó níṣẹ́ àfà, iṣẹ́ kí ló ń ṣe tó níṣẹ́ wòlíì, iṣẹ́ kí ló ń ṣe tó níṣẹ́ ẹ̀sìn àbáláyé, ó yẹ kán mú lọ kóòtù, kán lọ ṣèdájọ́ ẹ̀, ó yẹ kán fòfin kan dè wọ́n, torí kò sí ní ti ń jẹ́sẹ̀ àfà. Ẹnìkan ti sọ́njọ́ ní mo rí tí wọ́n dráàgì ẹ̀, ìwọ tó o bá ní Kùránì ò tó ọ jẹ, èmi ò gbé Kùránì ò tó yín jẹ. Àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀ yàtọ̀ láàrin àfà àti mùsùlùmí. Mùsùlùmí wà tó pọ̀ gan, múmìnì wà jàǹtìrẹrẹ, àfà wà tó pọ̀ gan. Nínú àfà, àfà wa tó wà nínú àfà, ṣùgbọ́n mùsùlùmí lọ́jọ́ kó gbogbo wa pọ̀ tọ́jọ́ máa fi pè wá lẹ́lẹ́sìn Islam. Àìmọye àfà tí èsè mùsùlùmí, yes, àfà tí ò kírun tí ó gbà àwẹ̀, ṣé kò pọ̀ nú àfà ni? Àfà tí ń ṣe prógráàmù lọ́wọ́ bí tí ń pa owó táì lásìtò tí ó dìde, tí jímọ̀ tó dé ó dìde, ṣé mùsùlùmí lèyìn? Ṣùgbọ́n kò mọ tí ń já àfà àti sọ àfà àti sọ di nǹkan míì. Táwọn yẹn bá wá máa dọ̀tí, wọ́n á wá dọ̀tí mùsùlùmí, wọn ní dọ̀tí àfà yẹn. Kò sẹ́ni tó lè pọ́ìntì pa àfà tí Wasiu Ayinde bá wíri nínú gbogbo àfà yìí. Ṣùgbọ́n tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀, kálukú máa ń rí bí afẹ́ni o láti jáde láti sọ̀rọ̀, pàápàá jùlọ ọ̀rọ̀ tó bá tiẹ̀ ti ṣẹlẹ̀ tó bá ti lè jẹ́ pọ́n ó jẹ mọ́ mùsùlùmí tàbí jẹ mọ́ àwọn àfà ayé, kálukú máa ń rí bí afẹ́ni gan láti sọ̀rọ̀.
Àáfà, irú àáfà wo ń tiẹ̀? Sáàfà tí ń kọ́ ọmọ ń kéwú ni àbá àfóúnjálàbí? Àfóúnjálàbí láàfà tí mọ́ dálejò lóhùn. Àfóúnjálàbí ò kò ṣẹ̀sìn, iṣẹ́ ní í ṣe. Ara ẹ̀sìn kọ́ ni káfọ́ mọ̀ sí jálàbí. Èmi ò bá yín tú Kùránì o, mi ò sì bá yín tú àdìt bọ̀ ní tó ń ṣe tí kì í ṣe pé òun ṣe lábì láì wá rọ̀ṣúlù tó pé òun gbowó ni. Tó àfáà ń jálàbí, ó lè tàgún mu. Àfóúnjálàbí ó lè tàgbó. Àfóúnjálàbí ó lè máa lé kọ́kọ́ kí. Àfóúnjálàbí ó lè ṣoògùn owó fún yàn. Kò sí tá àfóúnjálàbí ó lè ṣe tó bá jẹ́ pé àfáà tí ń ṣoògùn ni. Oògùn tí wọ́n á ń ṣe yẹn, iṣẹ́ ẹ̀yìn ẹ̀sìn kọ́, iṣẹ́ ni, bísínẹ́sì tiẹ̀ nìyẹn, including wòlíì. Tó bá ti di wòlíì tó yẹ pé ó ti ń sọṣẹ́ fún yàn, ó ń ṣe bá fún yàn sáà, ìyẹn ti kúrò lẹ́sìn, ó ti di iṣẹ́. So wá rí ìmọ̀ gbéṣẹ́ àfáà dání, ìmọ̀ gbéṣẹ́ wòlíì dání, tó ò ní iṣẹ́ míì kan, ó di dandan ó rìnrìn àbùkù, ó sọ̀rọ̀ àbùkù, ó jẹ́ǹjẹ́ àbùkù. Àìmọye àfáà tèmi mọ̀ tó pé àfáà ni, ní sì tún ṣe kí á ti kà. Àìmọye àfáà tèmi mọ̀ tó pé àfáà ni, ní sì ń kọ́mọ ní kéwú. Tẹ bá fẹ́ mọ́mọ́ lọ lọ wọn, bí ìgbà tẹ mọ́ madrasat, bí ìgbà tẹ mọ́mọ́ lọ sílé ìwé ni, ẹ máa sanwó fọ́ọ̀mù, ó ní iye tẹ̀sán táàmù tọmọdé ń bẹ lọ́dọ̀ rẹ̀ dáadáa. Ń ṣiṣẹ́ tọ́lọ́ ń fọwọ́ sí gan tó ni. Ó dáṣẹ́ ní, kì í ṣe wọ́n kàn jókòó sí pé níjọ́ bí ọlọ́mọ bá yá, níjọ́ bí olókùú bá yá. Mùdírù tó ń ṣe àáfàá tó ń ṣe wáàsí ní mọ́ọ̀sì tí mo ti ń kí àṣùbà, ń ṣiṣẹ́ ìjọba tí ń gba sálárì. Àáfàá sì ni, pípò ní ṣe wáàsí gan tààrà ní mọ́ṣáláṣí wa. Àáfàá ni. Kí wọ́n á ní kí ló dé lórí tẹ́ fẹ́ máa sọ ẹ̀sìn lẹ́nu? Kí ló dé tẹ́ fẹ́ máa sọ ẹ̀sìn lẹ́nu? Ìròrí ọ̀pọ̀lọpọ̀ tí ń sọ̀rọ̀ iná ni ìhùwàsí àwọn àáfàá kan ló jẹ́ wọn ó tèkọ̀ ọ̀rọ̀ yẹn pásínà. Ṣùgbọ́n tá a bá ń bú ẹ̀tù, orí a máa rawọ́. So gbogbo iyejú ẹ̀yin tó yẹ pé bísẹ̀bílì láì lẹ́jókòó tí mọ́ṣáláṣí, ìdá mẹ́wàá lẹ́jókòó tí ṣọ́ọ̀ṣì, ẹ lọ wáṣẹ́ gidi ṣe, ẹ jẹ́ wọn ó yé máa fẹnu tí ò dáa kùn yín. Ó di dandan tó bá ti ní ẹ àwa là ń ṣètò Ọlọ́run, àwa ní kinní kan, àwa ní kinní kan. Tí wọ́n bá wí nìsín, wọ́n á ní wọ́n sọ pé kéwú ò tó jẹ, kówó tó jẹ, ṣùgbọ́n lọ́nà ibi tó gbégbà. Ó lọ́nà ibi tó gbégbà. Wọ́n bíyàn níta ajé lóde ajé ńbàdàn, kò pé kó dolówó láyè. Àìmọye ọmọ ìsàlẹ̀ òsì tí ń gun mọ́tò mẹ́rin, márùn, mẹ́fà, méje, mẹ́jọ, mẹ́sàn-án. Ṣé bọ́lọ́run ṣe ní ẹ lò kéwú náà lẹ́ ń lò? Ṣé bọ́lọ́run ṣe ní ẹ ṣàfáà náà lẹ́ ń ṣe ni? So ṣùgbọ́n ojú ntẹ́ ẹjọ́ fi bẹ̀rẹ̀, ojú ẹ ọ̀lẹ́ńtẹ̀ láàfà, ọ̀lẹ́ńtẹ̀ láàfà tí nǹkan ò ní ti ṣẹlẹ̀, ẹ jókòó, ẹ jẹ́ wọn ó pè yín. Tí wọn ò bá pè yín sí, ṣé dandan ní kẹ́ ẹ lọ ni? Tọ́ǹsì táwọn èèyàn ń lé lọ nìyẹn. Àtàfà tí Wasiu Ayinde pè, àtàfà tí Wasiu Ayinde ó pè, gbogbo wọn náà ni wọ́n á débẹ̀. Èmi fúnra mi. Àtòrí àti jẹ́ńjẹ́ wò sí tí mo tẹ pamọ́ sí ẹsẹ̀ bíi mẹ́rin mò ń ṣe é pọ̀. Àlùbáríkà lójú o. Bọ̀ ẹ̀dá gbọ́dọ̀ láyọ̀ ọkàn. Ẹ̀yin pípọ̀ iṣẹ́ ẹ láyọ̀ ọkàn. Tẹ́ ẹ bá láyọ̀ ọkàn, nígbà fújì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, àmọ́ yóò fújì náà ti máa ń lọ bá wọn gbé sàárè. Bí òkú bá ti kú, torí wọn ò lè pè lórí. Irú ìwà bẹ́ẹ̀ náà lẹ́yìn àfa o. Ló fà tọrọ̀rọ̀ yẹn ò tó báwọn èèyàn ṣe pọ̀n. Ọ̀rọ̀ yẹn ò tó má ṣe pọ̀n. Torí wọ́n mọ̀ pé Alhaji Wasiu Ayinde, àwọn ni wọ́n sọ̀rọ̀ bó ṣe wù wọ́n. Ṣùgbọ́n tí kì í bá ṣe wà táwọn àáfàá nílẹ̀ tẹ́lẹ̀, wọn ní fọ̀rọ̀ yẹn rúpò gbogbo àáfàá táwa máa fa tí wọ́n ń bá wí. Alhaji Wasiu Ayinde, Ọlọ́run ó kún yín o. Ẹ ṣe correction o. Àpẹẹrẹ tẹ́ rí yìí ò dáa o. Lẹ́yìn ikú mọ̀mọ́, kì í ṣàpẹẹrẹ tó dáa. Tẹ́ ẹ bá wò dáadáa. Èmi ò wo sábì fún yín, mo wo nǹkan kan yín ṣe tí máa wo nǹkan o. Ṣùgbọ́n òye làgbà wò.
Ọmọ tó yẹ sì tó fún ẹ pamọ́ ni wọ́n sọ.
Ìdáhì. Ìdáhì.
كن بأمي ورضا رضا في الحياة وفي الممات.
Ọ̀rọ̀ yẹn tó ṣe yàn. Náà lára yìí sọ, ó ń ṣe wọ̀ náà nífẹ̀ẹ́ yìí ní ọmọ mo nífẹ̀ẹ́ yìí ní àmọ́ ìyá mi kú. Mo wá pàtì, mo wá wá sọ́dọ̀ yìí. Ẹ bá ń ṣàdúrà fún àdúrà ti ṣe yìí. Mo sọ fọlọ́run bá mo délé lóru bá ti máa bọ́lọ̀ sọ̀rọ̀. Ilé ọmọ tí a yẹ ṣe fún ọ fún ọ lọ. Àmọ́ wọn lọ́jà. Alhamdulillah. Kò sí nǹkan kan tó pọ̀ ọmọ rẹ̀ wá ní pé kó lọ́mọ ti ṣe wù má jẹ́ kó tì yá yìí.
Allah.
Mo sọ fọlọ́n bẹ́ẹ̀. Wọ́n lọ sàdéhùn fáìnà ní bẹ́ẹ̀ pé ọjọ́ tọ́já sí pé yọ̀ọ̀mù.
يوم لا يخزي الله النبي والذين آمنوا معه.
Àmọ́ wọn lọ́jà tó ọmọ rẹ̀ rà fún lónìí.
Bá ní mo tún ń rò nígbà tí mo kàn fẹ́ ṣàtúnṣe ẹ̀ nígbà tí ìyá mi ò tí mo kàn láwọn tó ń tọ́jú mi.
Jáde ojú ó lè máa ń pe kéèké o.
Mo ìfẹ́ sọ̀rọ̀ ń jọ̀wọ́. Mo ìfẹ́ sọ̀rọ̀ ń jọ̀wọ́. Ẹ ẹ̀rọ tèmi o.
Mẹ́sàn.
وداد.
Ó ní ká kó lè ti bẹ́ẹ̀ kó lọ́dọ̀ mi. Nígbà tí a kàn yọ bàtẹ́ rẹ nínú ọkàn mi yóò ti wó ní kò lè rọrùn bẹ́ẹ̀.
جزاك الله بالخيرات أمي.
Ọlọ́run ọlọ́run ìyá mi bá mi sẹ̀yá mi bá mi sẹ̀yá mi àdínà bá mi sálẹ̀ sẹ́yìn.
جزاك الله بالجنات أمي.
Ọlọ́run bá mi tí mo lè ṣe fún gbogbo nígbà aláìgbá wọn dà láyé. Kò lè kọ́lé kan fún yẹn lọ́sọ́jọ́ bàbá náà. Kò lè ra mọ́tò kan fún ma. Àfi kó ṣàdúrà kó sì ṣe sàárà. Kọ́lọ́wọ́ ọmọ amúnádé àdúrà yẹn báyìí àlè àti sàárà kọ́fàdì jẹ́nà pààrọ̀ fún un. Torí
Sẹ́yìn lè dá nǹkan rere kalẹ̀ kí Wàsíù Àyìndé ó bá yẹn sí. Mr. Alálàdé òpònú, afọ́fọ́gbẹ́mu ọ̀dẹ̀ akédanidání. Torí ẹni sọkúsọ ni mò ń sọ. Ẹ sọ fún mi, sẹ́yìn lè dá nǹkan rere kalẹ̀ kí Wàsíù Àyìndé ó bá yẹn sí. Mr. Alálàdé òpònú, afọ́fọ́gbẹ́mu ọ̀dẹ̀ akédanidání. Torí ẹni sọkúsọ ni mò ń sọ. Ẹ sọ fún mi, sẹ́yìn lè.